Ìtẹ̀lẹ̀ ti pé 45 years láyé o. Kọ́lé Oṣó Késárì, ó ti pé 45 years láyé. Ẹ jẹ́ á jùmọ̀ celebrate Ìtẹ̀lẹ̀ the Icon o, Ibrahim Yekini, tí gbogbo ayé mọ̀ sí Icon tàbí Kọ́lé Oṣó o. Tẹ́ ẹ bá ń gbọ́ ògo tuntun, ọ̀ṣàrà káìkàìkàìkàìkàìkàì, Ìtẹ̀lẹ̀ ní kẹ́ ẹ gbé fún o. Ibrahim Yekini tí gbogbo ayé mọ̀ sí Kọ́lé Oṣó, òun ló ń jà ròyìnròyìn ròyìn lọ́tẹ̀ yìí o. Ẹ jẹ́ á jùmọ̀ ká celebrate ẹ̀. Ó ti pé 45 years lórí ilẹ̀ àlàyé tá a wà yìí o. Kọ́lé Oṣó ti pé 45 years. Ǹjẹ́ a tiẹ̀ mọ̀ díẹ̀ lára ohun tí Kọ́lé Oṣó jẹ́? Ǹjẹ́ a mọ̀ bó ṣe bẹ̀rẹ̀ ayé rẹ̀? Ẹlẹ́ṣẹ̀ẹ́ ni Kọ́lé Oṣó, professional boxer ní Ìtẹ̀lẹ̀ the Icon o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ò ní gbogbo ibi tẹ́ ẹ ti ń láǹfààní àti máa wo ìkànnì tá a ti ń gbé yín débẹ̀, tá a ti ń já yín tán lórí ìkànnì King Fax TV, tá a ti ń mú tàwọn tòṣèré àtàwọn celebrities wa wá. Ẹ ṣe wá láǹfààní, ẹ share, kẹ́ ẹ like post wa, kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ comment. Àní ẹlẹ́ṣẹ̀ẹ́ ni Ìtẹ̀lẹ̀ the Icon o, ẹlẹ́ṣẹ̀ẹ́ professional boxer.